Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wò wá ni, a fẹ́ kí ẹ subscribe kẹ́ lè máa jẹ̀gbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Kí ló tún lè ṣẹlẹ̀ gangan gangan tó tún máa loud o? Torí ìwọ tó bá rí Gumi Olúwo, wàá mọ̀ wípé ó like kán máa jẹ ọ̀rọ̀ ẹ̀ lẹ́nu from time to time. Ó like kó má kúrò lórí limelight, lójú limelight, kí everybody máa gbé Olúwo bí Olúwo ń bì. Ó wá wò wípé kí ló tún kàn tó yẹ kó ń ṣe kí ariwo lè lọ dànù. Ọ̀rọ̀ eléyìí ò fariwo. Brother mi yẹn lèmi kàn máa sọ wípé ẹ̀yin tẹ́ bá súnmọ́, ẹ pè é, ẹ bá sọ̀rọ̀. Ṣe rí ọ̀dọ̀ Gumi Olúwo tó mú friendship lọ yẹn, ó máa yọ sílẹ̀ o, ó máa lẹ́yìn fún kí gbogbo iṣẹ́ tó ti ṣe tí gbogbo ọmọ Nàìjíríà ń fún ní support wípé brother wa ni ó ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ẹ má yiri èwò kó má jẹ́ wípé ìṣẹ́jú kan báyìí bí Nàìjíríà ṣe gbà tí náà ṣe máa sá fún un. Torí èmi ò mọ nǹkan tó fa oyè láti ọ̀dọ̀ bí yàrá bá tẹ̀ máa fi Very Dark Man jẹ oyè. Ṣé bí ti Gumi Olúwo ni? Ṣé bí ti Gumi Olúwo ni? Ẹ Gumi Olúwo fi wò ó fi Very Dark Man, ó fi jẹ Atáyéṣe one of Nigeria, òrìṣà ńlá. Ṣó o ti rí? O tí rí fídíò? Jọ tẹ̀lé mi wá wo gbogbo ẹ̀.
Baba don collect chieftaincy title. You know why? Baba don collect chieftaincy title. You know why? Baba don collect chieftaincy title. Baba don collect chieftaincy title. Baba don collect chieftaincy title o. Baba don collect chieftaincy title o. If you don't know, know today. You understand? God punish the one. God punish Mario Wazobia. God punish every Nigerian wey no want better for this country.
Where we did that side?
Yìí jẹ́ ìwọ ọ̀nà, ìwọ pápá, ìwọ ọ̀nà, àbí kí lẹ ní ká kọ́ ẹ? Olúwo Gumi Olúwo ni ó náà fi Very Dark Man jẹ oyè Atáyéṣe one of Nigeria, òrìṣà ńlá. Atáyéṣe one of Nigeria, òrìṣà ńlá, what a combination! Ẹ jọ, ṣé kinní yẹn nítumọ̀ létí yín? Atáyéṣe one of Nigeria, Atáyéṣe one of Nigeria, òrìṣà ńlá. So VDM ti dòrìṣà lọ́wọ́ Sheikh Gumi mu Olúwo. Very Dark Man òun ni Atáyéṣe one of Nigeria, òrìṣà ńlá. So Very Dark Man ti become òrìṣà lọ́wọ́ Gumi Ìwó. Ó dẹ̀ ní Ọ̀rúnmìlà òun ṣòòṣà o. Ó ní àwọn Ọbàtálá kò wọn ń ṣòòṣà o. Ó ní gbogbo àwọn òòṣà tí wọ́n kù tí wọ́n ń sìn nílẹ̀ kóòtù ajíire, ó ní wọn kì í ṣòrìṣà, pé Ọlọ́run kẹ̀yìn sí wọn. Ẹ jọ̀ọ́, ní ìgbà táwọn yẹn ń ṣòrìṣà, ok, Very Dark Man brother wa yẹn, òun ni òrìṣà ńlá ń sìn ti dojú ẹ̀. Ọ̀rọ̀ yẹn ti ń yé ẹ àbí ṣó ń yé ẹ? Anyway, lórí ọ̀rọ̀ ti Gumi Olúwo, èmi ò ní ọ̀rọ̀ púpọ̀ ńbẹ̀ because gbogbo yín lẹ rí oríṣiríṣi nǹkan tó ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó believe pé gbogbo nǹkan tóun bá ṣe ẹ yo ẹ, àwọn ọmọ Yorùbá a ní láti máa pariwo ẹ̀. Àwọn tó bá dẹ̀ fẹ́ pariwo ẹ̀ ló fẹ́ pariwo ẹ̀. Lọ́dọ̀ ti tèmi, Very Dark Man lèmi bá lọ́rọ̀. Ṣẹ́rí tó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ló kó àwọn kan tó dàbí eégún, èèyàn ò gbúdọ̀ pàdé wọn mọ́ ẹ̀pọ̀ bẹ́ẹ̀ yẹn lọ́nà, wàá yá dànù ni, wàá yá wọgbó. Kí ló dé? Ó kó wọn wá, ó lọ wá kí òun láti Saudi àbí àwọn ará North. Ó tún káwọn kan wá láti Saudi. Ó dẹ̀ ní òun ti sọ wípé òun ò ń ṣe ọmọ Yorùbá mọ́, ọmọ Saudi lókùn tóun fẹ́ máa ṣe. Ṣùgbọ́n gbogbo àwọn Council of Ọba ilẹ̀ Yorùbá, wọn ò retí fi gbọ́ yẹn. Ìgbà tó ti sọ pé òun ò ń ṣọ ara Yorùbá mọ́, kí ló dé tó sì ń jókòó sórí àpèrè nǹkan Yorùbá? Kí ni nǹkan Yorùbá sì ń ṣe lọ́dọ̀ ẹ̀? Kí ló dé tó sì ń pè lọ́ba, tó sì ń jẹ́ kábíyèsí, tó sì ń ṣe kábíyèsí, tó sì jókòó sí palace? Ó ti ná òun ò faramọ́ nǹkan Yorùbá, òun ò dẹ́ ṣe Yorùbá mọ́, Saudi ni. Ẹ dẹ̀ jẹ́ kó lọ jọba ní Saudi. Mo ti ń dúró kí àwọn Council of Obas kí wọ́n ti issue ọ̀rọ̀ sí online. Báwo lèèyàn tó sọ wípé òun ò ṣara yín mọ́, ẹ dẹ̀ ṣe jẹ́ kó máa dúró lórí àpèrè yẹn náà náà? Kí ló máa ń ṣe gbogbo àwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá tó jẹ́ pé gbogbo nǹkan ni wọn kì í ríro? Ó nígbà tí kinní yẹn bá bàjẹ́ tán pátápátá, kò sí wàhálà. Very Dark Man, my brother, for me o, me, I don't have anything against you. You are my very good brother o. Thank you for all the good work you are doing for our people. You understand? Na all of us dey join hand dey do everything in a little way wey everybody fit do. But my own little advice for you, Very Dark Man, you don dey do this work, everybody dey praise you. My brother, you see that Gumi, if you don't know, we are referring to Oluwo that gave you a chieftaincy title as Sheikh Ahmad Gumi of Yoruba land. Na that kind person you wan associate with? If una dey closer to Very Dark Man, make una call am. Make una help me call that our brother. Make una advise am. Make una tell am the truth and the whole sense to his sense. Before the water come begin dey pass garri, na im make me dey talk this thing. You see that place where Very Dark Man dey go, na no go area o. That person wey you wan go begin dey associate yourself with, that man go destroy your reputation for Nigeria. Many meaningful people go, they go run away from you. Nobody go want to get one or two things to do with you again. With that man, that Kabiyesi wey you don go meet, wey dey tell the whole world say he make you Atayese one of Nigeria. I never see that kind chieftaincy for my life. As e dey call, e come dey call you now say you be Orisha ńlá. This is the same person wey dey condemn all the gods wey dey Yoruba land. My brother VDM, for your area wey you from come, we know say From house by house like this, na im every one of una get una god, small small god wey una dey worship. Apart from going to God o, as a Muslim or as a Christian o, say you dey worship the real God, una still get the small small gods wey everybody dey worship as una ancestral ancestor, abi? Make one person come come out wey e be king come dey condemn all those things for you. How you go take answer that kind human being? A man wey be say as terrorists dey kpai everybody wey you dey hala up and down, wey dem no allow you rest for Nigeria, make this man wey give you chieftaincy title now come come out come dey tell us say na lie, na dem be the best person. Any terrorist wey dem catch or dem chase dem away from where dem dey kidnap, make dem dey come inside, na im dey recruit dem for Iwo there. Na that kind person you wan associate with? Abeg, make una call Very Dark Man for where e dey hear word, make una advise am. Na im be the only thing wey I wan talk for this one, because everything wey Olúwo dey do, him dey look for attention, na attention seeker. Ẹ ti mọ̀ wípé ibẹ̀ nìkan kọ́ là ń lọ. Tẹ̀lé mi kó wá wo fídíò yìí.
You see, I'm still saying it. Nigeria may not have election come 2027. You guys don't understand what is going on. You don't understand what is going on. Let me tell you something. I said something in my last video. I said Tinubu does not believe in one Nigeria. Not just Tinubu. The whole Yorubas, they don't believe in one Nigeria. The Igbos, they don't believe in one Nigeria. And these Igbos now and the Yorubas now that they don't believe in one Nigeria, they are working together. The Igbos, they've never been united the way they are united right now. When I mean united, I'm talking about the political class. Let me tell you something. The only people that believe in one Nigeria are those guys in the northern Nigeria, the northeast and the northwest, even the north central. They don't believe in one Nigeria. Think. See, this thing is something that has to do with two Nigeria. That's why I am telling you that come 2027, we may not have election. We may not have a because Tinubu knows. Tinubu knows. Tinubu knows that this country has to go into parts. He knows that is what the guy is working for. You see, in the past, I was like looking at Tinubu. I said, okay, Tinubu is going to work to favor these guys from the northern Nigeria, but he's not doing it. Tinubu has his own agenda, and the agenda of Tinubu is to partition Nigeria. You guys don't understand. Let me post. Go and check all the Igbos political class, both the business class, they are on the side of Tinubu now. This thing has to do with two Nigeria. There is a project to demarcate Nigeria. You guys don't understand what is going on. That's why I'm telling you that come 2027, there may be election and there may not be election. If they come in the other way round, you just hear that the Southern Nigeria will declare their own republic. And when you declare your own republic, you need all these superpowers. You need superpowers. Tinubu is a friend to France. France is a superpower. Tinubu has already bought Donald Trump. Donald Trump, they are the police of the world. Both the business class, they are on the side of Tinubu now. This thing has to do with two Nigeria. There is a project to demarcate Nigeria. You guys don't understand what is going on. That's why I'm telling you that come 2027, there may be election and there may not be election. If they come in the other way round, you just hear that the Southern Nigeria will declare their own republic. And when you declare your own republic, you need all these superpowers. You need superpowers. Tinubu is a friend to France. France is a superpower. Tinubu has already bought Donald Trump. Donald Trump, they are the police of the world. Now, Tinubu now is in the UK. If Nigeria want to part into two, it's not the prime minister. The prime minister of UK has nothing to do with Nigeria parting into two. The people that have the power in palace, and that is where Tinubu is today. Oh my God. See, we've seen countries in the world that they parted into two without even shooting a gun. They never fire a shot. Nobody fought each other. They just did it peacefully.
Yorùbá o, èèwọ̀ lè wo tí gbogbo àwọn ọmọ Yorùbá bá rárá fi balẹ̀, tá à jẹ́ kí ọ̀tẹ̀ àti àbòsí àtoríṣiríṣi hatred kó bò wá lójú ju bó ṣe yẹ lọ. Mo yìí tún yìí tún sọ, kó tó bínú jù, kó tó fapá jọrí inú ilé ẹ, kó tó fẹsẹ̀ jọlẹ̀, kó tó máa tó tá online lórí TikTok at everywhere, Tinubu no go area, kìnìkan kìnìkan. Èmi ò force ẹ̀, ṣùgbọ́n àlàyé kékeré ni mo ní kí n wá ṣe fún ẹ. Sórí the only thing tí mo mọ̀ tí Tinubu tó lè sọ wípé Tinubu family àbí Tinubu fúnra lára ẹ̀ tó lè sọ pé òun nídìí lára àwọn ọmọ Yorùbá, Ọlọ́run kò ju second time pé òun nídìí ìbò lọ́wọ́ yín. Tábàdẹ̀ dá sílẹ̀, tábà túṣà 2023, ṣe é dìbò fún? Ṣáà dìbò fún? Ìyẹn ló le jù láti become president. Ṣé kò máa nọ́mbà ara ẹ̀ débẹ̀? Ṣojú òtí everybody wa. Báwo lẹ̀yin Yorùbá ṣe wá ń believe pé tẹ́ ẹ̀ bá fún níbò ní second term, kò ní í jókòó pa síbẹ̀? Ṣe rí lọ́dọ̀ tí tèmi, èmi rí Tinubu bẹni tó ti parí second term. Third term ni mò ń rí tí bàbá ń ṣe lọ yìí.
Ìwọ tó bá rí game yẹn bó ṣe ń lọ, wàá dẹ̀ rí wípé game tí àwọn northerner mọ̀ play, wípé kán da terrorist sí the whole of Nigeria, kí ilé má gba àyàn, kọ́nà má gbàyàn, tí wọ́n ti ń ṣe already. Wọ́n rò wípé Tinubu máa succumb, ó máa gbápálẹ̀ fún wọn, ṣùgbọ́n ò rí wípé Tinubu kò rọ́ wọn báyìí, tó jẹ́ sí wípé ẹni máa kú bẹ́ẹ̀, ó ti pàdé ẹni máa pa. Ṣùgbọ́n mo wá bí ẹ́ aṣáà ní nǹkan kan tí Tinubu àtijọba ẹ̀ ṣe fún àwọn northerner tó sọ wípé wọ́n fẹ́ second term ńlá. Kí ló ṣe? Ìwọ náà béèrè. Ok, Yorùbá báyìí ẹ ní economic wise, àbí economy wa ò dáa. Èmi dẹ̀ ń sọ fún ẹ wípé kì í ṣe Tinubu. Ìwọ tó o bá ń gbé ní outside Nigeria, ìwọ lọ̀rọ̀ mi lè yé. Tó o bá mú nǹkan tó máa fi €200 tó máa fi rà ní 2026 yìí, about 2 years ago, €50 ló máa fi rà, ó lè má pé €50 tán. Tó jẹ́ sí wípé economically, the whole wide world ló ń yàtà tó ń súfèé mí ní dákẹ́. Country wo ló ti ń wò mí? Báwo lẹ economy ọ̀dọ̀ yín? Ìwọ tó wà l'Amẹ́ríkà, báwo lẹ economy ọ̀dọ̀ yín? Àwa ti Europe, oh, Germany, wàá máa gbé Germany, òun ni giant of Europe, àbí? Germany economically wọ́n ti ní problem. Ìyẹn tó ń kọ́, kì í ṣe Tinubu, kì í ṣe pé ìjọba ẹ̀, globally ní gbogbo àgbáyé ni. Insecurity, ṣé Tinubu ni? Ṣé ẹ rí àwọn northerner tó ń ṣe terrorist ni? Ṣe bẹ́ẹ̀ rí lẹ́nu ọjọ́ 3 yìí báyìí sìn? Ṣe rò wípé lásánlàsàn òun ni àwọn army wa, àwọn gallant soldier wa?